إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
سبحانك لا علم لنا إلا ما علمتنا
إنك أنت العليم الحكيم.
Akí Ọlọ́run, ayin Ọlọ́run, àfògo fún Ọlọ́run, àwa dúpẹ́ fọ́lọ́run ọba.
الله، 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 الحمد لله رب العالمين.
Àwa tọrọ kẹ́, àlékún kẹ́, àlékún kẹfà Nábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àwa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin olólùgbọ́ wa lórí ètò wa tó ń wá sí etí gbọ̀nyìn látòrí ìkànnì ìgbóhùnsáfẹ́fẹ́, iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ Sunna TV ti ìlú Kútọ̀nù ní orílẹ̀-èdè Benin, láti ọwọ́ àwọn elétò, àwọn tí wọ́n gbówó lẹ̀ tí wọ́n fi ń ṣe, àwọn tí wọ́n gbé ìmọ̀ lẹ̀, tí wọ́n gbé àsìkò lẹ̀, tí wọ́n gbé làákàyè lẹ̀, tẹ́ fi ń rí wa báyìí, tẹ́ fi ń gbọ́ wa báyìí. Ó bẹ̀rẹ̀ látòrí Alájì wa Abdulrazak Seifu Àríkọ́ṣe, Alhaji wa Musa Seifu Àríkọ́ṣe, Alhaji wa Yakub Seifu Àríkọ́ṣe, tí wọ́n ná owó, tí wọ́n ná dúkìá, tí wọ́n ná àrísìkí fún àǹfààní gbogbo àwọn ọmọ mùsùlùmí tí wọ́n fi ń gbé ẹ̀sìn Islam lárugẹ. Ọlọ́run kó bá wa gbé àwọn náà lárugẹ o.
Àmín.
Èyí tọ́lọ́run ti gbé lárugẹ nínú ọ̀rọ̀ wọn, Ọlọ́run má jẹ́ ó wálẹ̀.
Àmín.
Warafa'na makanan aliyya, warafa'na makanan aliyya.
ورفعناه مكانا عليا.
Ọlọ́run kó bá wa lo àyà fún wọn. Ọlọ́run kó bá wa fi san wọ́n lẹ́san.
مكانا عليا.
Kó má wá jẹ́ ó dúró lórí wọn. Àti àwọn àáfàá wa méjèèjì, Sheikh Dr. Abdulrahim Shitu Sani
أدام الله
حياته.
àti Sheikh Dr. Abdulwasin Idris Akànní,
أدام الله حياته.
tí wọ́n jẹ́ alábòjútó ètò náà tó fi ń wá sí orí afẹ́fẹ́ báyìí, tá a fi jọ ń gbádùn ara wa, tó fi wá mọ́ gbogbo àwọn tí wọ́n wà ní iléeṣẹ́ agbára àti àwa náà tá a wá pẹ̀lú wọn láti wá fi ntíkàlùkù wá ní ká fi dá sí tọ́lọ́hun ọba. Falyunfiq zu sa'atin min sa'atihi wa man qudira alayhi rizquhu falyunfiq mimma ataahu Allah.
ولينفق ذو سعة من سعته.
Àwọn tí wọ́n náwó náwó, àwọn tí wọ́n ná làákàyè ná làákàyè, àwọn tí wọ́n ná mímọ̀ wọ́n ná mímọ̀, àwọn tí wọ́n ná àkókò wọ́n ná àkókò, àwọn tí wọ́n ná tí àwọn náà ná láti máa fi gbé ètò Sunna TV yìí lárugẹ.
ومن قدر
Ọlọ́run àtàwọn àtàwa ẹ̀yin náà tẹ́ ń wò wá, owó kan lẹ́yìn náà sáà ń san sórí tí ẹ fi ń wò wá, ẹ̀yin náà ná kan náà sójú Ọlọ́run ni. Ọlọ́run kó jẹ́ kí gbogbo wa ká bá ń bi tó lérè.
آمين.
Rabbana taqabbal minna innaka anta sami'ul alim.
ربنا تقبل منا إنك أنت السميع
العليم.
ربنا
Taqabbal minna innaka anta as-sami'ul Ètò wa èyí tí a fi máa bára wa sọ̀rọ̀ ní èní, òun náà ni fadlu ta'zimi qadri al-ulama'i wa khuturatu ta'ni fihim wa khuturatu ta'ni fihim.
العليم.
Ọláwo ní bẹ fúnni, ní bẹ fún wa, ní bẹ fọkùnrin, ní bẹ fóbìnrin, láti bí pé ipò tí Ọlọ́run gbé àwọn àfáàsì, àwọn onímọ̀, àwọn ẹni Ọlọ́run ọba, ká bá Ọlọ́run gbé àwọn ẹni tó gbé sípò yìí, ká bá wọn gbé wọn sípò, káwa náà kí a ká bàbàrà wọn, torí pé àwọn onímọ̀, àwọn àfáà tí wọ́n jẹ́ ní Ọlọ́run, àmì Ọlọ́run ni wọ́n lórílẹ̀. Wa man yu'azzim sha'a'irallahi fa innaha min taqwal qulub. Ntọ́lọ́run bá pàtàkì, míyàn náà bá ń pàtàkì ẹ̀ nínú ìbẹ̀rù Ọlọ́run ni o. Ewu wo ní sí ń bẹ, àléébù wo ní ń bẹ, láìfí wo ní ń bẹ níbi kí a máa wá fẹnu gún àwọn àfa, àwọn ẹni Ọlọ́run tí wọ́n ń jíṣẹ́ Ọlọ́run nítorí ìdí kan àbí ìmí? Qala ta'ala.
هل يستوي الذين يعلمون والذين لا يعلمون إنما يتذكر أولو الألباب إنما
Yatazakkaru ulul albab. Láì tí sọ̀rọ̀ jìnnà rárá, àyà Ọlọ́run ọba, ọ̀rọ̀ Ọlọ́run ọba tọ́lọ́run fi bá wa sọ̀rọ̀ yìí, ó ti fi hàn wá ń pa pé ọlá wo ní ń bẹ níbi ká máa bá Ọlọ́run gbé àwọn onímọ̀ tọ́lọ́run, ká máa bá Ọlọ́run gbé wọn lárugẹ, ká sì ṣọ́ra níbi ìfẹnugún wọn. Ọlọ́run gan sọ pé ẹ mọ̀ ní
الذين يعلمون
ẹ mọ̀ ní abẹ́ mọ̀ ní, sọ fún wọn, kúlẹ̀ aliyẹsẹ̀ wí lẹ́dínà ya'lamuna walladhina la ya'lamun. Béèrè lọ́dọ̀ wọn, ṣó jọra wọn ni?
الذين يعلمون الذين لا يعلمون
Ṣó ṣe déédéé ara wọn ni? Ṣó bára wọn tán, ṣó bára wọn lọ? Alladhina ya'lamuna walladhina la ya'lamun.
قل هل يستوي الذين آمنوا والذين
Kul hal yastawi alladhina ya'lamuna walladhina la ya'lamun. Bí wọ́n léèrè, ṣó jọra wọn ni, tí wọ́n ṣe déédéé ara wọn ni? Tí nǹkan méjì bá fẹ́ pàdé ara wọn lọ́dọ̀ àwọn Lárúbáwá, tí ìkan jù kan lọ, tí èyí tí wọ́n jù lọ wá fẹ́ mọ̀ wọn rẹ̀, wọ́n máa wá sọ fún pa pé zalanle mafish mustawa, zalanle mafish mustawa, kò jọra wọn. Kí ló ń bínú sí? Kí ló lè fàbínú? Ẹ ń ṣe gbé ara yín. Ọlọ́run gan sọ pé ali.
قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون.
Àwọn tó jẹ́ àfá, àwọn ẹni Ọlọ́run, tá a máa ń sọ pé àwọn àfá lórí ètò wa ti Sunna TV yìí, kì í ṣe àwọn àlùfáà o, àwọn àfá tí wọ́n jẹ́ àwọn ẹni Ọlọ́run tí wọ́n kẹ́kọ̀ọ́, tí pé iṣẹ́ ẹ̀kọ́ yẹn, iṣẹ́ mímọ̀ yẹn ni wọ́n jókòó tì, kì í ṣe àwọn tí wọ́n rí i pé kéwùdówó kéwùdọ́là, ó yẹ ẹ̀jẹ̀ kéwù, kéwùdówó kéwùdọ́là, ó yẹ ẹ̀jẹ̀. Torí ta máa ń sọ pé àfáà tí a bá yànnà náà, àwọn ọmọ rò pé ṣé àwọn tí wọ́n rò pé à ń wí yẹn, tí wọ́n lẹ́gbẹ̀ẹ́ kéèyàn sọ pé àfáà, kódà èèyàn gbọ́dọ̀ pé wọ́n mùsùlùmí, wọ́n kàn gbàṣọ kéèyàn kẹlòmíì wà lè kíńbà kó wé láwà ní nítorí pé kéwùdówó kéwùdọ́là já kéwù, kéwùdówó kéwùdọ́là.
Ó yẹ Dọ́là, ó yẹ ẹja.
Àwọn tí wọ́n kọ̀ dámọ̀ kídímọ́, tí wọ́n gbé ẹ̀mí ara wọn lẹ̀ ní tẹ́díhíyà sójú ọ̀nà tọlọ́run ọba, àwọn àfa, àwọn ẹni Ọlọ́run là ń sọ. Aliyestẹ́wìn lẹ́dínà.
يعلمون والذين لا يعلمون.
Àwọn ẹni yìí Ọlọ́run ní ṣé ó jọra wọn ni? Àwọn tán já àwọn ẹni Ọlọ́run tí wọ́n mọ̀, tí kéwú yé, tálùkùránì yé, tádìsì yé, Tọ́rọ̀ Ọlọ́run yé àtàwọn tí ò yé tó yẹ pé wọ́n ń kọ́pì wọn ni, photocopy làwọn, wọ́n ń ṣe kọ́pì gangan.
إنما
Yatazakkaru ulul albab. Ọlọ́run ní ọ̀rọ̀ tí mo sọ kalẹ̀ yìí, innama yatazakkaru ulul albab. Ẹ dákun, ẹni tọ́lọ́run yìn, tọ́lọ́run pọ́n, tọ́lọ́run sọ̀rọ̀ ẹ̀ dáadáa, kẹ́nìkan wá bọ́ta sí gbangba ayé kó máa wá fẹnu gúnrú ẹni bẹ́ẹ̀. Tí ẹni pé ti fẹ̀mí ara ẹ̀ wéwu?
Allah.
Torọ́ Ọlọ́run ní sọ̀rọ̀, kìí ṣe mi. Hali yastawi allazi ya'lamun
الذين والذين لا يعلمون إنما
yatazakkaru ulul albab. Torí náà, fala shakka, kò síyè méjì ipe ẹni tó ní mímọ̀, tó jókòó ti mímọ̀, tó ń fi mímọ̀ ṣiṣẹ́ ṣe, tí ń kọ́ ọmọ lẹ́kọ̀ọ́, tí ń kọ́ ọmọ lójú ọ̀nà tọlọ́run tànábì wa Muhammad, pẹ̀lẹ́ni tó ṣe pé òun rí i pé ah, wọ́n tà ti ń pè mí náà láàfáà, ọ̀rọ̀ tí ẹ ò sí pé wọ́n bá tẹ́ Kùránì síwájú yóò rí tú o, wọ́n bá gbé àdísì pé kí lọ́lọ́run kí lànàbì sọ nípa nǹkan báyìí, yóò rí yanjú o.
صلى الله عليه
Káwá sọ pé a fẹ́ fi wí àwọn tí wọ́n jókòó tì iṣẹ́ yìí gangan, kò jọra wọn. Ẹ rí i pé ńgbà tọ́lọ́run náà ń sọ̀rọ̀ pé ikra bismi rabbika allazi khalaq.
خلق الإنسان
min alaq.
اقرأ وربك الأكرم.
Ikra wa rabbukal akram. Ibi tí mo fẹ́ dúró nìyẹn.
اقرأ باسم ربك الذي خلق.
Ńgbà tí Ànábì wa Muhammad tí ń jókòó, tí ń lọ ń bá Ọlọ́run nájú, tí ń wo òkè, tí ń wo ilẹ̀, ń wo ọ̀tún, ń wo òsì, ń wo wájú, ń wẹ̀yìn, ta ló dá ayé, ta ló dá ọ̀run, ta ló dá ohun, ta ló dá ilẹ̀, ta ló dá sánmọ̀, ta ló dá afẹ́fẹ́, tí ń ronú nípa Ọlọ́run ọba.
وسلم.
Tòun ti bẹ́ẹ̀ tó bó ṣe jẹ́ pé nípa ìrònú tọlọ́run ọba ni ànábì ń ronú, Ọlọ́run ò fi nǹkan kan ránṣẹ́ sí o, máa kà ní o, lọ lé kéwú, lọ lé ìwé, lọ lé ẹ̀kọ́.
اقرأ باسم ربك الذي خلق.
Ọ̀rọ̀ yẹn wá lọ títí tí sànàmìnà alak ikra wa rabbukal akram.
خلق الإنسان
Ọlọ́run wá parí ọ̀rọ̀ síbi pé ikra wa rabbukal akram, kó lè jẹ́ tó yẹ pé akram ló fi sí, ìyẹn ni pé bó bá ṣe kà sí ló ṣe lápọ̀nlé tó láwùjọ. Ẹ dákun, ẹni tí ó kà
هل يستوي الذين
kò kà débi kó lè rí n tó kà fi kọ́ọ̀yàn.
والذين لا يعلمون إنما يتذكر أولو الألباب.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni àwọn ẹni rere, la yastawi al-akhyaru wal ashraru, la yastawi kibaru sinni wọ̀sígáàrù sinni. Àwọn àgbà tán lọ́jọ́ lórí àlè fìlàkà ìwọ̀n ká fi wé táwọn ọmọdé. Àwọn tí wọ́n jẹ́ àwọn ẹni rere, àwọn ẹni dáadáa, àlè fi wé àwọn tí wọ́n jẹ́ òbílẹ̀jẹ́ èèyàn. Àwọn tá a wá ń sọ nínú àwọn àfáà láwọn ẹni ọlọ́wọ́n bá, ilẹ̀ tí ń fẹ́rì, ilẹ̀ tí ń fẹ́rì, ó wá jẹ́ kí gbogbo ẹ̀ kó fẹ́ máa ní ìdàrúdàpọ̀, ká máa kó yán, ká máa kó mímọ́ àgbàdo àbọ́kà bàbà, kí gbogbo ẹ̀ máa dàpọ̀. Àwọn tá a wá ń sọ nípa wọn láwọn àfáà láwọn ẹni ọlọ́wọ́n bá, táwa náà ń bẹ irú nísìn máa ń sọ fáwọn èèyàn mú ní tá a bá ní ká dálẹ̀ ká ṣá, wọ́n bá ní kátó kátó, onípò gbọ́dọ̀ mọ̀pọ̀ ara ẹ̀. Tá bá ń sọ pé onímọ̀ onímọ̀, àwa yóò tí ì bọ́ sí sáfù wájú wálà ìkejì wálà ìkẹta rárá. A máa ń fa ni pé atótónu agbájá àní àwọn àfáà kan bẹ́nu lé tó ṣe pé a tún lọ jókòó kéwú lábẹ́ ilé lọ́dọ̀ wọn ni, táwọn ò bọ́ sórí social media báyìí. Fáwa náà ní mọ̀ra bàná lọ́hùn, fáwa náà ní ìmọ̀ra bàná lọ́hùn, bọ̀n àwa náà ní ìmọ̀ra bàná lọ́hùn, fáwa náà ní ìmọ̀ra bàná lọ́hùn, bó ti fáwọn sábẹ́ rẹ̀ ní mọ̀mọ́lẹ̀, fáwa náà ní ìmọ̀ra bàná lọ́hùn.
Àmín fáwa ní mọ̀rọ̀bà.
Tá bá ní ní orílẹ̀-èdè wa ń bẹ̀rẹ̀ ń bí, àwọn bàbá wa Sheikh Muhyiddin nílùú Kútọ́nù yìí,
Àmín.
Fáwa náà ní
Àwọn bàbá wa Shehu Kelani nílùú Kútọ́nù yìí.
Fáwa náà ní mọ̀rọ̀.
Àwọn Aláàjì wa ọba, àwọn Aláàjì wa Abdul Wasin Bello nílùú Kútọ́nù yìí nìyẹn o.
Ní ìmọ̀lẹ̀.
Bàbá bọ́ sílùú Àjàṣẹ́, àwọn bàbá wa Sheikh Mutar, bàbá wa Sheikh Mujaddid, bàbá wa Sheikh Mahmood Ayinde, bàbá wa Abdulkarim Kéwúyẹmí, àwọn bàbá wa Ìmáàmù ìlú Àjàṣẹ́ Huseifa, abákúọ́mbẹ́ abọ́sílùú Sakété, bàbá wa Ṣítù Sanni, àwọn bàbá Mustapha Naibi, àtàwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Abọ́sílùú Kòbẹ́, Sheikh Abdulkadir Bakindaya. Wọ́n gbé àwọn nǹkan tó yẹ pé wọ́n gbé kalẹ̀ nínú ìlú lórílẹ̀-èdè tí ń ṣàǹfààní fáwọn èèyàn nísìn. Ṣáwá fi àwọn tó dé sí àwọn táwọn náà pẹ̀rọ láfa á fi wé wọn. Káwá bọ́ sílùú Kétu, àwọn bàbá wa Shehu Nasiru, àwọn bàbá wa Shehu Mustapha, àwọn bàbá Shehu Usman Ligali, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọlọ́run lọ́hùn fáwa náà ní ìmọ̀ra bá náà lọ́hùn.
Ó ti ṣe fáwa náà
Obìnrin ní ìmọ̀lẹ̀, bó ti ṣe fáwọn òbí rẹ̀ ní ìmọ̀ ìmọ̀lẹ̀, fáwa náà ní ìmọ̀ra bá. Lil ilmi wal ulama makanatun fi ddin. Àwọn àfáà ní ààyè, wọ́n ní ipò. Bí ìbá ṣe páyé dìbò ṣe dì, táwọn kan náà kíra wọn bọ́nú inú agbo àwọn àfáà, táwọn èèyàn wá fẹ́ mọ̀ pé àfáà yàtọ̀ síra wọn. Àlùfáà ó yàtọ̀ sí àfáà. Ìtumọ̀ àfáà yẹn ni pé alifun, èdè Lárúbáwá ni o, alifun, ẹnìkan ṣoṣo tó dàbí ẹgbẹ̀rún èèyàn, èèyàn kan tó ń ṣiṣẹ́ tó yẹ kí ẹgbẹ̀rún èèyàn máa ṣe. Alifun ó fẹ́ jọ èdè Yorùbá pé alufa ni. Àwọn alufa léèyàn táwọn náà ké pẹ́pẹ́pẹ́ tó ṣe pé ọ̀nà arúmọjẹ ni wọ́n gbà, làwọn náà bá da alufa wọn papọ̀ mọ́ àlùfáà, ló bá di pé àwọn èèyàn ò fẹ́ mọ̀ yàtọ̀ mọ́, ó sì yàtọ̀ síra wọn, kò jọra wọn láyé ẹsẹ̀ wí.
الذين يعلمون والذين لا يعلمون إنما يتذكر أولو الألباب. إنما يتذكر أولو الألباب.
Bàbá fẹ́ mọ̀ pé àwọn àfáà ní ọlá bí wọn ò lọ́lá, ẹni ẹ̀tún gbọ́rọ̀ Ọlọ́run bá mi, Ọlọ́run ní shahida Allah.
أنه لا إله إلا هو والملائكة.
وأولو العلم
Wa ulul ilmi, wa ulul ilmi.
قائما بالقسط.
لا إله إلا هو العزيز الحكيم.
Ẹ dákun, tí pírẹsidẹ́ǹtì ìlú bá ń sọ̀rọ̀, ó wá ń dárúkọ nú àwọn mínísítà ẹ̀ sínú ọ̀rọ̀ tí ń sọ gbogbo ìgbà, ó ń fi orúkọ ẹ̀ kún ọ̀rọ̀. Àbí ọba ìlú ó ń sọ̀rọ̀, ó wá ń fi orúkọ òjòyè ẹ̀ kan nú àwọn òjòyè ẹ̀, ó fi ń kún ọ̀rọ̀. Ṣáà ti mọ̀ yí pé gómìnà yẹn àbí mínísítà yẹn tí pírẹsidẹ́ǹtì ń fi orúkọ ẹ̀ kún ọ̀rọ̀ tí ń sọ̀rọ̀ kan pé ńgbà tí mo lọ bí báyìí, ńgbà tí mo fẹ́ ṣe nǹkan báyìí, èmi pẹ̀lú lágbájá báyìí, èmi pẹ̀lú tàmẹ̀dò báyìí, á ti mọ̀ pé irú ẹni yẹn lọ́dọ̀ pírẹsidẹ́ǹtì àbí lọ́dọ̀ ọba kò kéré. Ọlọ́run sọ̀rọ̀, ó ní ṣẹ̀yídà láhù, ó lóun Ọlọ́run ọba òun jẹ́rìí
أنه لا إله إلا هو.
ipò òun Ọlọ́run. Kò sí ọba kankan níbì kankan àfòwọn Ọlọ́run ọba.
والملائكة.
Àwọn màláíkà náà jẹ́rìí bí mi Ọlọ́run ti jẹ́rìí.
وأولو العلم.
Wa ulul ilmi, àwọn tó jẹ́ àwọn àfá onímọ̀.
قائما
Bìlìkìsì tán jẹ́ àwọn onímọ̀ tí wọ́n dúró déédéé ní o, tá à ń sọ pé àwọn alifun, àwọn àfá gidi tí wọ́n gbéṣẹ́ Ọlọ́run lọ́wọ́, wọ́n gbéṣẹ́ ànábì lọ́wọ́, tí wọ́n ń ká àwọn ọmọ lẹ́kọ̀ọ́ nílé kéwú lé ní, nílé kéwú ìdáàdì ní, nílé kéwú sánáwì ní, ní jámíà ní, tí wọ́n dúró pẹ̀lú iṣẹ́ Ọlọ́run. Bìlìkìsì. A wá fi wé àwọn àfáà táwọn jókòó lábẹ́ ilé tí wọ́n jáwé já ìgbò tí wọ́n hàn wá láà kò sí àwọn náà ń ṣiṣẹ́, wọ́n gbìyànjú, àlẹ́ gbìyànjú aké ikú iṣẹ́ o, àmọ́ kò jọra wọn o.
قائما بالقسط لا إله إلا هو العزيز.
Àfáà wa Al-Imam Al-Qurtubi rahimahullah ó ní eléyìí dalilun ala fadlil ilmi wa sharafil ulama. Ìtọ́ka ni ipe Ọlọ́run sọ̀rọ̀, ó lóhun àwọn mọ̀lẹ́kà, kò wá fi àwọn kankan kúnra rẹ̀.
Pẹ̀lú àwọn mọ̀lẹ́kà, àwọn onímọ̀ ló fi kún ọ̀rọ̀. Àti mọ̀ pé wọn ò kéré nú ayé wọn, ọlá àwọn yìí ṣe ń téèyàn lè sọ pé áá ó mọ níwọ̀nba, kò mọ níwọ̀nba, kò kéré. Bákan náà ó ní law kana ahadun ashrafa minal ulama, tó bá ṣe pé nìkan bẹ tó tún lọ́lá ju àwọn àfáà tán já àwọn onímọ̀ ni, àfáà Qurtubi ó ní law kana ahadun ashrafa minal ulama, tó bá yẹ pé àwọn míì ń bẹ tí wọ́n lọ́lá ju àwọn onímọ̀ lọ ní lẹ́yìn ìgbà tọ́lọ́run dárúkọ ara ẹ̀ tán àtàwọn mọ̀lẹ́kà, laqaranahumullahu bismihi wasmi malaikatihi, orúkọ wọn lọ́lọ́run ò bá fi kún ọ̀rọ̀ lẹ́yìn òun, lẹ́yìn àwọn mọ̀lẹ́kà, kàmá qarana ismal ulama, bó ṣe fi orúkọ àwọn onímọ̀ yẹn, orúkọ ẹni yẹn lọ́lọ́run, orúkọ àwọn yẹn lọ́wọ́ bá fi kún fáwa náà ní mọ̀ra bàná Ọlọ́run.
Fáwa náà ní mọ̀ra.
Bàná Ọlọ́run.
Ọlọ́run fáwa náà ní mọ̀ra bàná Ọlọ́run.
Fáwa náà ní mọ̀ra bàná Ọlọ́run.
Bó ti ṣe fáwa náà bìrẹ̀ ní ìmọ̀ ìmọ̀lẹ̀.
Bó ti ṣe fáwọn sàábé ní ìmọ̀ ìmọ̀lẹ̀. Bó ti ṣe fáwọn wòlíì rẹ̀ ní ìmọ̀ ìmọ̀lẹ̀. Fáwa náà ní ìmọ̀ra bá. Wa yakfihim sharafan, ó tó fáwọn àfá àwọn onímọ̀ tá ń wí sharafan anna Allaha ta'ala azzama qadrahum faja'alahum ahla khashyatihi min khalqihi. Ọlọ́run ní innama yakhsha Allaha min
ibadihi al-ulama.
إنما يخشى الله من عباده العلماء.
Níbi ẹ bá ti rí innama, Ọlọ́run fi ń sọ fún wa, Ọlọ́run a máa lo innama pé ọ̀rọ̀ yẹn ò kọjá abẹ́ o, ibi tí mo ń sọ yẹn ni o, innama yakhsha Allaha min ibadihi al-ulama. Torí innama àdátul kọ́sùrì ni o, ohun tí wọ́n ń pè ní àdátul kọ́sùrì lẹ́yìn elédè káàró òjíire, òun ni pé gbólóhùn tá a máa ń lò tá a máa fi ń pagbo yíká nǹkan pé kò kọjá bí aṣọ yìí, gbólóhùn tá a fi ń pagbo yíká nǹkan.
يخشى الله من
Ibadihi al-ulama. Ọlọ́run ní kò sí ibi tẹ́ ẹ ti lè rí ìpáyà èmi Ọlọ́run níbì kankan ju ọ̀dọ̀ àwọn onímọ̀ lọ. Innama yakhsha Allaha min ibadihi, dájúdájú ṣáká láì níyèméjì, àwọn tí ó máa bẹ̀rù èmi Ọlọ́run ọba, àwọn náà ni al-ulama. Ni mo fi sọ ń bẹ̀rẹ̀ ní pé tí a bá ń sọ pé àwọn àfa àwọn onímọ̀, àwọn ẹni Ọlọ́run là ń wí o. Àwọn tọ́lọ́run máa mọ̀ pè dá sọ́rọ̀, tọ́lọ́run gbéṣẹ́ fún, kì í ṣe ẹni tó gbéṣẹ́ fúnra ẹ̀ o, torí ẹni Ọlọ́run ránṣẹ́ ọ̀tọ̀, ẹni fẹ́ ránra ẹ̀ níṣẹ́ ọ̀tọ̀, ẹni àwọn èèyàn fẹ́ ránṣẹ́ ọ̀tọ̀. Tọ́rọ̀ bá ti wá ṣẹlẹ̀ nínú ayé, ibẹ̀ lẹ́tì mọ́ ipa pé á Ọlọ́run rán eléyìí iṣẹ́ ni o, yóò fojú hàn. Ẹni tó ránra ẹ̀ níṣẹ́ ohun òun náà wípé ah wọ́n ń ṣiṣẹ́ yìí, táníyàn ẹ̀ bá dáa, Ọlọ́run lè fún ní èkíkan nínú àlùbáríkà àwọn ènìyàn kó fi ràn án. Táníyàn ẹ̀ bá dáa, tóun náà fẹ́ ránra ẹ̀, yóò fojú hàn. Ẹni táwọn èèyàn wò pé ah ìwọ náà bọ́ta, ìwọ náà pera ẹ, àbí ẹja máa pè é, mẹ́tẹ̀ẹ̀ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ẹni Ọlọ́run fẹ́ rán gangan, àwọn yẹn gangan là ń sọ̀rọ̀ ń pa wọn, kì í ṣe ẹni tó fẹ́ rán ra ẹ̀. Ẹni tó fẹ́ rán ra ẹ̀, táníyàn ẹ̀ bá dáa, Ọlọ́run lè fàlùbáríkà àwọn ẹni tóun fẹ́ rán kó fi ràn. Ẹni àwọn èèyàn dìde pé ó yá ìwọ náà péré ẹ láàfáà, innama yakhshallaha
من عباده العلماء.
Innama yakhshallaha min ibadihi.
العلماء.
Ọ̀rọ̀ òtọ́ síbẹ̀ o. Ọlọ́run ní ya ayyuhal ladina amanu ati'u Allaha
وأطيعوا الرسول
wa ulil amri.
الأمر منكم.
Ọlọ́run ní ẹ tẹ̀lé òun Ọlọ́run.
وأطيعوا الرسول.
Tẹ bá tẹ̀lé òun Ọlọ́run tán, òjíṣẹ́ èmi Ọlọ́run tí mo rán sí yín, ẹ tẹ̀lé.
وأولي الأمر
Minkum. Ẹnu àwọn àfáà papọ̀ pé ulil amúrì ní ààyè yìí, àwọn àfáà ni o. Àwọn tí wọ́n tún sọ ìmíì, wọ́n yọ àwọn àfáà lẹ̀, wọ́n fi àwọn ọba kún pé al ulama'u wal umara. Lànàbí wa Muhammad fi jẹ́ kó yé wa pé sinfani min ummati ìsàsọ́lúhà sọlúhà nasu Wa iza fasada fasada nasu ala al-ulama'u wal umara. Wọ́n láwọn ní ya ayyuhal ladhina amanu.
أطيعوا الله وأطيعوا الرسول.
Ẹ tẹ̀lé mi Ọlọ́run Ọba tí mo dá yín, ẹ sì tẹ̀lé òjíṣẹ́ tí mo rán sí yín, wa ulil amri minkum. Àtàwọn aláṣẹ tó yẹ pé wọ́n mọ amúrù tọ́lọ́run pa pé Ọlọ́run ni ẹ ṣe báyìí, lọ́ fi sọ pé ulul amri kì í ṣàṣẹ tí wọ́n o.
وأولي الأمر
Ulul amri wọ́n náhàyì wọ́n máa ń gbà tọ́lọ́run sọ pé ulul amri minkum, ó ti yé wa pé wa ulil náhàyì náà, ulul amri minkum, àwọn aláṣẹ wọ́n láwọn àfáà ni o. Àwọn tó tún sọ mí wọ́n láwọn àfáà àtàwọn ọba àlànà sọ pé èèyàn méjì nínú ìran èèyàn láyé nú àwọn ọjọ́ mi, tí wọ́n bá ti dá gbogbo ayé ó dá, àmọ́ tí wọ́n bá ti bàjẹ́ gbogbo ayé ó bàjẹ́. Ẹ tẹ́tí ẹ gbọ́, àwọn àfáà ni àtàwọn ọba, fáwa náà ní ìmọ̀ra bàná lọ́hùn, fáwa náà ní ìmọ̀ra bàná lọ́hùn.
Fáwa náà ní ìmọ̀ra bàná lọ́hùn. Fáwa náà.
Bàbá bọ́ sí Nàìjíríà, a máa pò kìkì, a máa sọ pé àwọn bàbá Sheikh Kamaluddin Al-Adabi, àwọn bàbá wa Sheikh Adam Dallali lórí, wọ́n pọ̀ jù bẹ́ẹ̀ lọ Nàìjíríà. Abáníká máa dárúkọ wọn, bóyá jẹ́ pé ń bìnrin náà wọ́n pọ̀, àmọ́ wọn tá a dárúkọ iná, àlùbáríkà wọn tó fi tọrọ, kọ́nà kó wọlé àlùbáríkà tiwọn, kó jẹ́ ká àlùbáríkà tiwa náà pọ̀ lójú ọ̀nà mímọ́ yìí. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ọ̀rọ̀ àwọn àfáà láwọn àfáà gidi tán jáwọn ẹni Ọlọ́run bó ti rí ńlá sọ yẹn, àmọ́ láyé tá a wà yí káwọn ará wọn kan kí wọ́n jáde sínú ayé ká máa wá fẹnu gún àwọn àfáà alahatu.
أما الحت من أقدارهم.
Káwọn kan wá jáde láwọn àfáà gidi, àwọn ẹni Ọlọ́run gidi tí wọ́n gbéṣẹ́ Ọlọ́run lọ́wọ́, tí wọ́n ń ṣiṣẹ́ wọn lójúṣe bó ti tọ́ àti bó ti yẹ ní bí wọ́n ti lágbára mọ́. Wọ́n ń kọ́ mọ́ ní kéwú ni, nílé kéwú ni, nílé ìwé ni, ní yunifásitì ni, àbí wọ́n ń jíṣẹ́ Ọlọ́run, wọ́n ń ṣiṣẹ́ Ọlọ́run tó jẹ́ àwọn àfáà gidi. Àyí bẹ́ẹ̀ kọ́, wọ́n jẹ́ àwọn àfáà tó yẹ pé inú ilé làwọn wà, kí wọ́n kírun fáwọn èèyàn, kí wọ́n sì bẹ lọ́hùn, kí wọ́n fọ̀sán gbààwẹ̀, kí wọ́n fi òru ṣe kìyàmù lẹ́ìlì lójú ọ̀nà tọ́lọ́run ta nábì wa Muhammad. Káwọn kan wá délé ní kí wọ́n ṣe pé wọn ọ̀rẹ́ ní fẹnugún, irú wọn ni wọ́n ń fẹnugún.
والطعن في ذاتهم.
Kán máa wá sọ̀rọ̀ àlébù sí wọn, kán máa sọ̀rọ̀ àbùjẹ̀jẹ̀kù sí wọn lára.
فهذا من عمل الشيطان.
Ìlànà èṣù ni o, àṣetánì ló jọba sí wọn lọ́kàn o.
وباب ضلالة.
Wọ́n sì fẹ́ sílẹ̀kùn àánú fáwọn ènìyàn.
وإضلال.
Kéèyàn wá jáde kò wá rí àwọn ẹni sọ̀rọ̀ sí àwọn tó yẹ pé wọ́n fi ògo ẹ̀sìn wọ́n fi lọ́lẹ̀, tó wá fi di pé gbogbo ẹ̀yin náà wá fi doní kéwú. Àwọn ni wọ́n wá ilẹ̀, àwọn ni wọ́n ro ilẹ̀, àwọn ni wọ́n tún gbin ilẹ̀. Ńgbà wọ́n gbìn tán, ó wá di èso, gbogbo wa wá ń ká èso jẹ, làwa mọ̀ nípa pé ilẹ̀ tí wọ́n bá má gbìn kínní síbi báyìí, èwo ni wọ́n ti gbìn ṣáájú? Èwo ni wọ́n ńbo ni wọ́n wà ńgbà táwọn ń ṣe mí ni amálí ṣètánì.
وباب ضلالة وإضلال.
Wáìdìláàlì, òun sọnù, ó tún fẹ́ sọ ẹlòmíì nù.
وفساد وإفساد.
Ó ń ṣe bàjẹ́, ó tún ń ba ayé jẹ́, ó tún ń kọ́ ẹlòmíì bí wọ́n ti máa ba ayé jẹ́ níṣẹ́ tí ń ṣe, kó máa fẹnu gún àwọn ẹni Ọlọ́run, àwọn àfáà tí wọ́n gbéṣẹ́ Ọlọ́run ọba dání látànà tó fi dè ní tó epo rí pa wọn náà ni gbogbo wa dúró lé lórí lẹ́nìí. Gbogbo ìlànà tí wọ́n fi kalẹ̀ nílànà tí wọ́n fi gbé ẹ̀sìn lárugẹ, abádìlé ní bá di pé kò sí tó kù, ká yọ pọ́npọ́ tì ní, ká máa kó pọ́npọ́ bọ̀, ká máa sọ nípa pé ẹni àánú ni wọ́n, ẹlẹ́bọ ni wọ́n, olóòṣà ni wọ́n.
Allahu akbar.
Ká máa kọ̀ndẹ́mú wọn. A sì rí àrí tírèsì kan níbi ipa pé àwọn ẹni wọn ò ṣe tọ́lọ́hun ọba, wọn ò ṣe tànábì wa Muhammad. Ìlànà nínú àwọn ìlànà tí wọ́n gbà fi jíṣẹ́ Ọlọ́run ó yàtọ̀ sí dọ̀tọ̀dọ̀ tiẹ̀, ló fi di pé wọ́n di ẹni àfẹnugún lọ́dọ̀ rẹ̀. Iṣẹ́ èṣù ni.
والطعن فيهم طعن والشريعة والدين.
Èèyàn bá ti ń fẹnu gún àwọn ẹni Ọlọ́run tán gbéṣẹ́ Ọlọ́run dání, èèyàn ti ń fẹnu gúnṣẹ́ Ọlọ́run náà ni. Bí èèyàn bá sì ń fẹnu gúnṣẹ́ Ọlọ́run tó àdádóhùn àtọlọ́run ni tó níṣẹ́. Wa ìzá ilẹ̀ awliya ìsọ́lìhìn. Àwọn tó ṣe yí pé wọ́n ní kamzi timurin law aksama alallahi la abarra. Kamzi timuraini, nítorí pé àtàṣọ tókè àti tilẹ̀ ẹ mọ̀ wò bí ẹni pé àbówò èkísà ni. Law aksama alallahi, tó bá síjú sókè báyìí tó gbé lọlẹ̀ pé Ọlọ́run, la abarra, Ọlọ́run sì dá lóhùn lẹ́sẹ̀kẹsẹ̀.
Allahu akbar.
Àmọ́ àwọn wòye pé èèyàn kan lásán ni.
وإذا الأولياء
Rahimallah ibn Asakir hina yakul, Ibn Asakir ń bá wa sọ̀rọ̀, ó ní inna luhuma al-ulama'i, láwọn àfáà gidi tí í ṣe àwọn alúfà, àwọn àfáà ayé, inna luhuma al-ulama'i masmuma, ìwọ ni. Lọ́dún tá a jáde ní Markasi Agége, àlàádà ni tá a bá ti jáde, àwa tá a jáde fáínà, tá a gba ṣáádà, a lọ kí bàbá wa Sheikh Adam Abdallah lórí, a lọ kí wọn nílé, a gba mọ́tò mọ́ọ̀lù ẹ̀, a gbà, a lọ kí wọn nílé. Níjọ́ wa lọ kí wọn, wọ́n wá ń sọ fún wa níjọ́ náà pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọ́wọ́ yín o, àwọn àfáà kan bẹ́ńtà tí wọn ò ké náà, wọn ò ké sọ́rí fún wọn, wọ́n ké nǹkan mi o.
Allah.
Wọ́n ké nǹkan mi o, ẹ mọ̀ pé wọn ò mọ kéwú o, ní tí wọ́n mọ̀ òun náà kéwú ni o. Wọ́n wá sọ̀rọ̀ lọ títí títí, wọ́n wá ní inna luhuma al-ulama'i tí Ibn Asakiri ń wí masmuma. Wọ́n wá fi fún alápèjúwe tó jọ mọ́ ọ̀rọ̀ yìí níjọ́ náà. Wọ́n ní ẹ̀jẹ̀ àwọn ẹni yẹn, ẹ̀jẹ̀ wọ́n ti di oró, béèyàn bá fi ẹnu gún wọn, oró oró. Wọ́n ní ẹni bá forí fọlé agbọ́n, agbọ́n ata. Wọ́n ní wọ́n sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀, yóò lápa lára ìyẹn o. Wọ́n ní àbúlé aláyìn màrí, òun ló kọrin tó ní wà ní wà ń kún tó láàkí razamanahum láti bima lam tastati al-hawainu láti bima lam tastati al. Ó ní èmi àbúlé aláìmàrí ẹ́, ó ní tí tó bá ṣe pé mo wáyé, mo wà láyé nígbà àwọn ẹni àkọ́kọ́ tí wọ́n ti lọ yẹn ni, nínú àwọn nǹkan tí wọ́n rí ṣe kí wọ́n tó lọ ń bá ṣe ìwáyé ńgbà tí wọ́n ní.
Láti mímá
Lam tastati al-hawailu láti. Wọ́n ní abúlé aláìmàrí ti kọ nílẹ̀, ló bá lọ bí ayẹyẹ kan nínú ọmọ kéèké kan, ló bá rí, wọ́n bá ní, ló bá kí ń gbẹ́ pé àwọn èèyàn pàtàkì, àwọn èèyàn bá bára ẹ̀ àfà pé ó ti wá fura pé ẹni tí wọ́n ń pè ní abúlé aláìmàrí rè. Ǹjẹ́ ẹ̀yin lẹ́ni báyìí? Wọ́n ní bẹ́ẹ̀ ni, èmi ni. Ẹ̀yin lẹ kọ orin báyìí? Wọ́n ní bẹ́ẹ̀ ni, ẹ̀yin mo kọ. Tó ní tí mo fẹ́ béèrè ni pé àwọn ẹni àná tí wọ́n lọ ṣáájú yẹn, tẹni tẹ bá wáyé ń gba ayé wọn, ẹ̀ bá ṣe tí wọ́n ṣe nínú tí wọ́n rí ṣe, tọ́lọ́ sì ní kẹ́ ẹ kù láyé yìí. Ara fi ìjà yíyà alif bá ta sa alifábẹ́ẹ̀tì kò pé 30, ẹ bá wá fi kún kó pé 30.
Allah.
Wọ́n ní abúlé aláìmàrí ló bá wò nígbà tí ó gbójú sókè báyìí tí ó wọlẹ̀, wọ́n ní tó wọ́n pé ah, ẹ̀mí ìwọ ọmọ yìí ò ní gùn, ẹ̀mí ọmọ náà ò sì gùn.
Allahu akbar.
Inna luhuma al-ulama'i
Masmuma. Ìwọ ni ẹran wọn, ẹran wọn ìwọ ni, béèyàn bá ti fẹnu gún yóò làpá lára èèyàn. Wàhádà tún láàyè àṣà Ọlọ́run sì ní àṣà Ọlọ́run Fi hatiki asitari muntakasahim.
في هتك أستار منتقصهم.
Ipe kí Ọlọ́run, àṣà Ọlọ́run fún ẹni tó bá lọ sí gàgà ibi tí wọ́n kù sí, tẹ́nìkan wá ní òun rí, òun wá fẹ́ ṣí sáyé ibi tí wọ́n kù sí rè, àṣírí wọn kan rè, àádá Ọlọ́run tọ́lọ́run ti bá sábà ní pé irú ẹni bẹ́ẹ̀ màlúmọ̀.
معلومة معلومة.
Gbogbo ala ti mọ̀ o, tọ́lọ́run máa ń dá lára fúru wọn bẹ́ẹ̀. Wà iná mana atlaqa lisanahu,
فإن من أطلق لسانه في العلماء،
ẹni tó rí pé sọ̀rọ̀sọ̀rọ̀ lòun, sọ̀rọ̀sọ̀rọ̀ ni òun lè sọ̀rọ̀, ayé ń gbọ́rọ̀ tòun, ó láǹfààní pé social media ń gbọ́, kò wá ra àwọn ẹni fẹnugún àwọn ẹni Ọlọ́run bá ní wà inna mana atlaqa lisanahu fil ulama'i bisalbi, tí fi ń sọ mọ́ sálíbù wọn, tí fi ń sọ àlébù wọn,
في العلماء بالسلب
Allahu akbar.
بلاه الله قبل موته
tí fi ń sọ bí tí wọ́n kù sí. Bala'ullahu bala'ullahu qabla mautihi, Ọlọ́run ó fi àdánwò kàn án kó tó di pé yóò kú láyé.
بموت القلب.
Bí mautil qalbi, ọkẹ́ ó kú, yóò máa sọ̀rọ̀ báyìí, yóò máa sọ̀rọ̀ báyìí, tó ṣe pé ọ̀rọ̀ tí ń bá ń sọ yóò máa rò pé òun ṣe fátíwá nú ẹ̀sìn, òun sọ̀rọ̀ sínú ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀ yẹ̀dẹ̀ hákù mí ní holè juhala.
Allahu akbar.
Àwọn
Allah.
الله
aláìmọ̀kan gómà wà fi rẹ́ni pé ah, ṣe àfa alágbájá ò mọ tí ń sọ yìí ni, ah, ṣé ò lágbájá ò mọ tí ń sọ yìí ni, ìmáàmù lágbájá ò mọ tí ń sọ ni.
الله
Ọlọ́run bàlá uláhu kọbùlà mọ́ọ̀tíhí
Qabla mawtihi.
موته بموت القلب
bí mọ́ọ̀tí kọ́lìbì, ọkàn ó ti kú, kò ní mọ̀ ọkàn ó ti kú, yóò sì máa sọ̀rọ̀, yóò rò pé òun sọ̀rọ̀ ni. Azemọ elima wàsónú àlàó
وصنع له من جهول من جهول هذا أنت بجيله إنما يعرف قدر العلم ما سهرت عيناه في تحصيله.
min jahulin hada antebujilihi imu kọ́dẹ́rà mímọ́ sẹ́yìnrà àti àìná òfin. Azimul ilma,
عزم العلم وصنع أهله.
ẹjá pàtàkì mọ́ o. Báwọn kan bá ti ẹ̀dẹ́ tí wọ́n sọ pé onímọ̀ làwọn tán wá fi tẹ ẹ̀yìn kan tẹ́yìn náà rò pé onímọ̀ ni wọ́n tẹ́ fi kó sí wọn lọ́wọ́, wọ́n ní man khada'ana lillahi in khada'ana lah, ẹni bá fi tọ́lọ́hun tàn wá, ó wé láwà ní bí àwọn ẹni Ọlọ́run, ó wà lè kí bí àwọn ẹni Ọlọ́run, ó wọṣọ bí àwọn ẹni Ọlọ́run, ó yọ níyọ àwọn ẹni Ọlọ́run, ó wá fi tẹ̀yìn ẹ̀yìn ẹgbẹ́tẹ̀ yẹn, ẹ fílẹ̀ fún wọn, ẹ fílẹ̀ fún wọn, òun àtọlọ́run, ẹ dá Ọlọ́run tó fi tàn wọ́n ní man khada'ana lillah, ẹni tó bá fi tọlọ́run tàn wá nítorí tọlọ́run ló fi tàn wá, in khada'ana lah, àgbà ìtàn yẹn azim, ẹ̀yìn ẹ ṣáà ti pàtàkì mímọ́ yẹn.
إن خدعنا الله إن خدعنا الله إن خدعنا الله عزم العلم وصنع أهله
Wọ̀súnú aláhùn, ẹ pàtàkì mímọ́, ẹ bójútó mímọ́, ẹ bàbàrà mímọ́, ẹ sì àwọn tó wá jó ní mímọ́ yẹn náà,
من جهول هذا أنت بجهله.
Jihlihi.
ẹ dáàbòbò wọn kò níbi ìsọkúsọ, níbi ìfẹnugún ni, níbi ìyẹ̀yẹ́ ni, níbi ìkéré ẹni.
إنما يعرف قدر العلم من سيرت عيناه في تحصيله.
Ẹni wọ̀súnú aláhùn ánjàwú ní kúrò níbi àwọn aláìmọ̀kan, hádà àǹtẹ̀bùjíìlì tó ń gún rí kó pé ń jọ òlàbí iná tó wá lóhun donímọ̀ lénìí.
هذا أنت بجهله.
Níbo ló ti gbé mọ̀ tiẹ̀ wá? Tó ṣe pé ti kèéta ni, ti kèérò ni, ti àìfẹ́ ni, ti ẹ̀gàn ni.
إن وصنع له من جهول هذا أنت بجهله.
Azemolẹ̀ ilímọ̀ wọ̀súnú aláhùn hádà àǹtẹ̀bùjíìlì innama ya'rifu qadra al-ilmi,
ما
ẹni tí ó mọ pàtàkì mímọ̀ yìí, ní tí ò tún yí àwọn èèyàn nípa pé ẹ tójú bọ inú ilé àwọn àfáà kọ̀ọ̀kan káàkiri. Bàbá mi jẹ́ àfáà kọ́ lọ́mọ ẹni fi ń jẹ́ àfáà o.
Allah.
الله.
Ẹ lọ wo inú ilé ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà káàkiri, àwọn àfáà tí wọ́n lórúkọ lénìí tá à ń gbórúkọ wọn yẹn, àwọn bàbá àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn yìí ṣe àfáà o, wọ́n pàtàkì àwọn àfáà ni o. Wọ́n pọ́n Ọlọ́run lé lára àwọn ẹni tí wọ́n ti ríṣẹ́ Ọlọ́run ni o.
إنما يعرف قدر العلم ما
Bẹ́ẹ̀ bá wá wò lénìí yìí, lénìí yìí, lénìí yìí, ẹ bá wọnú ilé àfáà náà kan náà káàkiri káàkiri, àfáà tí ò bá pọ́n ọmọ kéwu rẹ̀ lé, tí ò pọ́n ẹni tó ní mímọ̀ míì lé, bóun náà tí kóun náà ní mímọ̀, kó tó di pé ọmọ rẹ̀ ó jáde láàfáà yóò lágbára o.
إنما يعرف قدر العلم ما سيرت عيناه في تأصيله.
Kọ́dé alẹ́ mímọ́ sẹ́yìn àti àìná òfin. Ẹni tí ó mọ pàtàkì mímọ̀, tí ó mọ bàbàrà mímọ̀, òun lẹni tó pé sẹ́yìn rántí àìná òfin,
عيناه في تأصيله.
sẹ́yìn rántí àìná òfin tàṣílì.
سيرت عيناه في تأصيله.
Wọ́n ní Ẹni tí ó bá fẹ́ kí ọmọ tòun kó jẹ́ àfá, kó jẹ́ onímímọ̀, kó pàtàkì àwọn onímímọ̀. Tí ọmọ ẹ ò bá fi jẹ́ àfá, ọmọ ọmọ rẹ̀ ó jẹ́ àfá o. Ẹ bá lọ́nu tàlím tàlím. Wọ́n pé ẹni tí ó bá ń fẹ́ kí ọmọ òun jẹ́ àfá, tó bá ti rí àwọn àfá àjòjì, ipa àwọn ẹni yìí onímọ̀ ni wọ́n, àfá ni wọ́n, kó pàtàkì wọn. Ó bá ti pàtàkì wọn, bọ́mọ rẹ̀ ò bá fi jẹ́ àfá, ọmọ ọmọ rẹ̀ ó jẹ́ àfá. Ìnàlẹ̀mọ̀ álímọ̀.
Wàtọ̀bíbà kìláhùmá.
Torí pé àwọn àfá ìnàlẹ̀mọ̀ álímọ̀ tí wọ́n ń kọ́ni lẹ́kọ̀ọ́, èyí tó tiẹ̀ wá wọ́ọ̀sì jù nípa pé nítorí pé àwọn míì wọ́n ń ṣiṣẹ́ yunifásitì, a máa wá wò wọ́n pé iṣẹ́ akadá wọn ń ṣe, a ní fún wọn lọ́wọ́ tá à ń fún àwọn àfáà lé.
Innal mu'allima.
Ó dìgbà tó yẹ pé ẹlòmíì bá wé láwà ní tó bá wọ àlìkínbà ká tó fi ìbàbàrà àfáà. Nínú àwọn ibi tí àìpàtàkì àwọn àfáà tó bó ti yẹ òun ni lọ́dọ̀ àwọn alákadá, wọ́n fẹ́ sọ ìṣe akadá, wọ́n fẹ́ gbé sí pé ah, iléèwé ni, iléèwé kọ́ o. Professor Hamidu Sani, bàbá Délásù, wọ́n ní ẹ̀yàn ọmọlé kéwú, àwọn kò máa mọ̀ ní tó dáa kan máa pè wá náà nìyẹn, wọ́n ní ṣe bí kéwú náà là ń ké. Arabic and Islamic study, kí ni kéwú ni? Innal mu'allima, dájúdájú àfáà, àfáà, innal mu'allima. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó jáde ńjọ́ kan nínú ilé ẹ̀, ó bọ́ sínú ráúdọ̀, ó wá rí àwọn sàábé tí wọ́n kó jọ, ìpín àkọ́kọ́, ìpín kejì. Àwọn eléyìí kí ni wọ́n ń ṣe? Wọ́n ń pe orúkọ Ọlọ́run Ọba, wọ́n ń dárúkọ Ọlọ́run Ọba, la ilaha illallah, subhanallah, walhamdulillah, wallahu akbar. Àwọn ń ṣe ìgbé orúkọ Ọlọ́run Ọba tóbi, wọ́n ń ṣe àsìkárù. Àwọn kejì, wọ́n ní kí làwọn ń ṣe? Àwọn ń kọ́ra wọn lẹ́kọ̀ọ́ ni, wọ́n ń kọ́ra wọn ní mímọ̀. Ànábì ní innama bu'istu, innama bu'istu mu'allima.
Sallallahu alayhi wa sallam.
Ànábì parapọ̀ máwọn tí wọ́n jẹ́ mu'allimu ni àwọn àfáà lànábì parapọ̀ mọ́ wá ní innama bu'istu mu'allima. Ó tó ń yìí pé wọ́n ti ẹ̀ pèèyàn lórúkọ mi, àfáà mu'allimu náà ń pèèyàn, innal mu'allima
والطبيب
kìláhùmá. Àfáà àti dókítà tí ń tọ́jú ẹni tí ń ṣèwòsàn fún ni. Bí ẹ bá gba ìṣítí ìlànà àwọn méjèèjì kẹ́ ṣàpọ́nlé wọn, ẹ̀ ní rọ́nà lọ.
Fasbir lidaika.
Tó bá ṣe pé dókítà sọ̀rọ̀, ó gbé mú sí, ojú parí sí, àrùn tí ń ṣe kó faramọ́.
Fakina bijalika.
Ó wá ṣe pé kó má pa àfáà lé. Ìwọ bàbá ni, ìwọ ìyá ni tó ń fojú kéré àfáà, máa fọkàn balẹ̀ pé aláìmọ̀kan lọmọ tó bí ó yá o. Torí o pọn tọ́lọ̀ ń pọn, o pọn lé lára ẹnìkan, àfi kó pọn ìwọ náà. Kò ní ìdí pàṣẹ ń tọrọ pé Ọlọ́run sọmọ mi láàfáà. Àwọn tí wọn náà rí pé àfáà ni wọ́n, wọ́n kéré ní ẹgbẹ́ ọmọ ọmọ ẹni wọn, ìwọ máa wo tọ́lọ́run mọ́ wọn lára kó máa pọ́n wọn lé. Húkìyà.
Anna al-Khalifata Haruna ar-Rashid.
Haruna Rashid ńgbà tí ń bẹ lórí ìlú bíi pírẹsidẹ́ǹtì.
Ba'atha ibnahu ila al-Asma'i.
Ó ní kọ́ ọmọ tòun lọ bá Àsìmọ̀ yìí, kí Àsìmọ̀ yìí máa kọ́ ọmọ tòun ní kéwú.
Liyu'allimahu al-ilma wal-adaba.
Kó máa kọ́ lẹ́kọ̀ọ́, kó máa kọ́ ní mímọ̀.
Fara'ahu yawman yatawadda'u.
Haruna Rashidi, pírẹsidẹ́ǹtì ìlú, ó wá rí Àsìmọ̀ yìí tí ń ṣàlù àlájọ́ kan.
Wa yaghsilu rijlahu.
Àsìmọ̀ yìí ń ṣe àlù àlá títí débi ẹsẹ̀, ó wá ń fọ ẹsẹ̀ rẹ̀.
Wabnu al-khalifati
Ọmọ pírẹsidẹ́ǹtì, torí náà bá ní khalifa, pírẹsidẹ́ǹtì ni o, pírẹsidẹ́ǹtì ló mí ni o, ọmọ pírẹsidẹ́ǹtì olórí ìlú, òun wá ń fi ọwọ́ kan bu omi sí ẹsẹ̀ Haruna, òun fi ẹsẹ̀ Àsìmọ̀ yìí tí ń jẹ́ àfáà fún ọmọ ẹ̀.
Fa'ataba al-Asma'i fi dhalika biqawlihi.
Haruna Rashidi wá sọ pé, àfáà, kí ló tẹ̀ ń ṣe yìí? Èwo lè tẹ̀ ń ṣe yìí? Èwo lélẹ́yìí? Kí ló tẹ̀ ń ṣe báyìí?
Innama ba'athu.
Ọmọ mi tí mo fi ránṣẹ́, ọmọ tí mo fi ránṣẹ́ pé kó bá mi kọ́ ọmọ mi ní kéwú, kó kọ́ lẹ́kọ̀ọ́, kó sì kọ́ lẹ́kọ̀ọ́ bá a ti ṣe ayé, bá a ti lò pẹ̀lú èèyàn, bọ́mọ kéwú ti lò pẹ̀lú àfáà.
Lam ta'murhu bi an yasubba al-ma'a.
Kí ló dé tó pa ọmọ mi láṣẹ? Ọmọ pírẹsidẹ́ǹtì nìyẹn, ṣe ń gbọ́?
Ihda yadayhi.
Ó ṣe pa láṣẹ kó máa fi ọwọ́ kan kó máa fi bomi sí ẹlẹ́sẹ̀.
Wa yaghsila bil-ukhra.
Èyí tí wọ́n fi ń fi ọwọ́ tiẹ̀ fọ ẹsẹ̀ yẹn, kó máa fi ọwọ́ kejì fọ ẹsẹ̀. Ibẹ̀ mo ti rí i pé ah, ńgbà tá a wálé ọdẹ láti Mọ́sárì ní 1998.
Bàbá fọlọ́run ṣọ́fà àgbà ńlọrin. Tán bá wá jókòó, àwọn mùrídìí àwọn wọ́n máa wá fọwọ́ rọ mọ̀sáàjì ẹsẹ̀ wọn báyìí.
Rahimahullah.
Èmi máa wí pé èwo ni eléyìí báyìí sí? Èwo máa wọ́n máa fọwọ́ pa ẹsẹ̀, wọ́n máa fọwọ́ na ẹsẹ̀, wọ́n máa fọwọ́ bí ìgbà pé wọ́n ń wọ́ ẹsẹ̀. Ńgbà mo wá kanu tàlím tàlím, a sì ti ké kọjá àmọ́ nìkan.
Allah.
Ńgbà èmi náà tó wá ń tún ọmọ kọ́ńké mo ní ó wá ní kí ló dé ọmọ mi kó ń fi ọwọ́ kan bu omi, kí ló dé tí ó máa fọwọ́ kan bu omi sí ẹ lẹ́sẹ̀, kó máa fi ọwọ́ kan tó kù máa fọ ẹsẹ̀ yẹn.
Innal mu'allima
Tọ́bí bákìlá ọmọ.
La yansani idahuma lam yukrama fasbir lida'ika in jafawta tabibahu.
Jàfà. Bó bá ti wọ òmùgọ̀ sí dókítọ̀, torí dókítọ̀ ò jẹ́ nǹkan kan. Bó bá ti wọ òmùgọ̀ sí àfà, àrùn tí ń ṣe ọ́ lára látọ̀dọ̀ dókítọ̀ tó lè wù ọ́ sàn, ó pẹ́ ń bẹ̀. Àfà, bó bá ti wọ òmùgọ̀ sí àfà, kò ní dípá àfà ń sọ̀rọ̀ ọ̀hún ni. Inna luhuma al-ulama'i masmuma wa 'adatullahi fihim ma'luma. Ẹni tó bá ṣe pé òun ò rẹ́ni fẹnu gún àwọn àfá, àwọn ẹni Ọlọ́run, àwọn ẹni àná tó ṣe pé àwọn ni wọ́n la ọ̀nà tí gbogbo wa yìí wá, gbogbo ìwá bẹ̀rẹ̀ sí tọ̀ lénìí. Ìlànà tí wọ́n là kalẹ̀ làwa dé, la bẹ̀rẹ̀, làwa bá ilẹ̀ tí wọ́n ti tẹ́, tó ti tẹ́ fẹrẹsẹ. À fáwa náà ní mọ̀ra bàná lọ́hùn. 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 Bó ti fáwọn ànábì rẹ̀ ní ìmọ̀ ìmọ̀lẹ̀, tó fáwọn sàbẹ̀ rẹ̀ ní ìmọ̀ ìmọ̀lẹ̀, tó fáwọn wòlíì rẹ̀ ní ìmọ̀ ìmọ̀lẹ̀, fáwa náà ní ìmọ̀ra bàná lọ́hùn.
Ọlọ́run fáwa náà ní mọ̀rọ̀bàná lọ́hùn. Fáwa náà ní mọ̀rọ̀bàná lọ́hùn. Fáwa náà ní mọ̀rọ̀bàná lọ́hùn.
Fáwa náà ní
mọ̀rọ̀bàná lọ́hùn. Bó ti ṣe fáwọn ànábì rẹ̀
ní ìmọ̀ ìmọ̀lẹ̀.
Bó ti ṣe fáwọn sàhábà rẹ̀ ní ìmọ̀ ìmọ̀lẹ̀. Bó ti ṣe fáwọn wòlíì rẹ̀ ní ìmọ̀ ìmọ̀lẹ̀.
Fáwa náà ní
ìmọ̀ bàná lọ́hùn.
Ọ̀nà tá a fi lárùbáríkà wọn, wọ́n ní mọ́ wà sọ́là mọ́ wá sọ́là illa bil hurima wà mọ́ sàkọ́tọ̀ mọ́ sàkọ́tọ̀ illa bi tarkil hurima. Hurima òun ni tí a lè pé tí ó tún tètè yé lédè míì ní Lárúbáwá ní ká pé khidima, ní ká pé khidima. Òun ni tí èèyàn náà rí pé ó jura ẹ̀ lẹ̀ fáwọn ẹni tóun náà mọ̀ pé ẹni Ọlọ́run làwọn ẹni. Béèyàn ò bá wá jẹ́ ẹni Ọlọ́run tó lo ọmọ ọlọ́mọ ní àìmọye ọdún, tọ́mọ yẹn sì rò pé ẹni Ọlọ́run lòun ń sìn, àníyàn yẹn Ọlọ́run ó fi san ọmọ yẹn lẹ́san o.
Allahu akbar.
Inna Allaha la yudi'u muhsinin.
Ajra
Inna Allaha la yudi'u ajra man ahsana amala. Èèyàn rí nǹkan fi tan àwọn èèyàn, wọ́n sì gbà á nígbà pé wòlíì Ọlọ́run ni. Ó rí nǹkan fi tan àwọn èèyàn, wọ́n fi gbà pé àáfà lójú ọ̀nà tọ́lọ́run ọba ni, ó fi wá kó àwọn èèyàn jẹ láìmọye ọdún. N tó ń ṣẹlẹ̀ ní o, n tó ń ṣẹlẹ̀ ní o. Lọ́dún yẹn mo wọlé sí ọ́fíìsì báyìí ní LASU, ní Dr. Abdulhakeem Salman ni wọ́n ń sọ fún ẹnìkan pẹ̀lú ẹnìkejì pé n tó ń wá tó ń béèrè lọ́wọ́ ẹni tó ń béèrè lọ́wọ́ mi, ọ̀dọ̀ ẹni tó ti rí rèé. Wọ́n wá jọ pàdé pọ̀, wọ́n jọ ríra wọn. Ẹni wá sọ pé kí ni wọ́n sọ pé lẹ́ni yẹn wá ń sọ pé ọ̀dọ̀ ṣéwù báyìí, ọ̀dọ̀ tí gbogbo èèyàn sì mọ̀ pé nínú àwọn tí wọ́n ń pè ń wọlé pé lòun ń lò láìmọye ọdún, oko orú orí nǹkan kan.
Allahu akbar. Allahu akbar.
Bó ti wá sọ, èmi ò lè sọ ohun tí mo ti mọ̀ ń pa ẹni yẹn, torí àtijọ́ pàdé mùná sábà pẹ̀lú ẹni yẹn táwọn èèyàn ń pè ń wòlíì, tí wọ́n ń pè ń súfí gidi. Dèní eléyìí wọ́n sì ń pè wọ́n ní àgbà àwọn àgbà fáwọn súfí àwọn wòlíì.
Tó yẹ pé mùnásábà láti pàdé, mùnásábà ti pàdé èmi àtàfà Abdulrahim Aminu Lai lájọ lọ ní òkè ìṣẹ̀yẹnjọ náà ní ń sọ ní gbangba pé ṣéwù rẹ báyàwó rẹ sùn kò ń bínú, ṣé pásítọ̀ kèfèrí ni kò mọ báyàwó rẹ sùn? Ẹ dákun, sáwọn yẹn ṣe tọrọ láàfa kéèyàn wá ṣe húrímọ́ láìmọye ọdún, kó ṣe kídímọ́ lọ́dún àwọn yẹn láìmọye ọdún, kò ráìnà láàlá yòdì wájíra mọ́nà hasana amalan. Torí ìwọ, torí tọlọ́run ni wọ́n fi ń ṣe, ìwọ rò pé ní Ọlọ́run ni wọ́n, àníyàn tiẹ̀ yẹn lọ́lọ́run fi bẹ́ ọ lò. Man khadana lillah, ẹni tó bá fi tọlọ́run tan àwọn ọmọ kéwú, ó fi tọlọ́run tan àwọn mùrídí, ó fi tọlọ́run tan àwọn jẹ̀mọ́, ọ̀tọ̀ ni tí ń ṣe ń kọ̀rọ̀, ọ̀tọ̀ ni tí ń pera ẹ̀ níta gbangba, tàwọn ẹni tó ń tàn yẹn ò ní gbé o. Lórí ọmọ rẹ ni ẹ̀tàn yẹn ó padà lọ báǹsì lé lórí.
Inshallah.
Torí pé kí ni mọ̀ wá sọ́lá, mọ̀ wá sọ́lá illa bil hurma, ń bọ́ wá ṣe pé húrímọ́ la tún sọ di ìyà fáwọn èèyàn lénìí. Ní tí wọ́n torí ẹ̀ ṣe húrímọ́ tó jẹ́ tọlọ́run gangan lára wa, àwa gan tọlọ́run yẹn ò sí tá a bá ti dé kọ̀rọ̀.
وما سقط من سقط إلا بترك الحرمة.
Ẹni tó jábọ́. Ẹni tó jábọ́ ò sì déédéé jábọ́, ẹni tó nù kò déédéé nù illa bitarikil hurma. Wọ́n ní àwọn kan lè kéwú, ńgbà wọ́n wà ń lè kéwú tí wọ́n bá ń ṣe kùkù kẹ̀kẹ́ kùkù kẹ̀kẹ́, àwọn ti gbójúlé làákà ìtàwọn gbà pé àwọn ṣiṣẹ́, àwọn òṣìṣẹ́, àwọn ọmọ kéwú. Àwọn ọmọ kéwú ó ṣẹlẹ̀ nínú ọmọ kéwú ní ọ̀dọ̀ tiwa gan, tí wọ́n ní kán wá ṣiṣẹ́, kán wá ṣiṣẹ́, tẹ́ni tó wọ́n ń pè wọ́n fúnṣẹ́ tí ò dá yẹn lóhùn yẹn wá ń sọ pé ah, sọ ọmọ pọ́jọ́ ọ̀la ní ọjọ́ ọ̀la kí ni tí kéwú bá ti yí òun kò sí nǹkan kan mímọ́.
Allah.
Ọlọ́run ló ní kí bàbá rẹ̀ jẹ́ ni tó jẹ́ inú àwọn olólùfẹ́ bàbá wa Sheikh Mashood Ramadan ni wọ́n wá jẹ́ kí bàbá gbọ́ ọ̀rọ̀ yẹn, ní bàbá rẹ̀ ègún tó lè ṣẹlẹ̀ lórí ọmọ yẹn. Pé ah, ó wá padà wá jọ ọmọ rẹ̀, ó wá padà jọ ọmọ dáadáa. Ọlọ́run má jẹ́ àṣàṣe dànù o.
Àmín.
Má jẹ́ àṣàṣe rá.
Àmín.
Àlùbáríkà àwọn ẹni àlọ́ Ọlọ́run kò fi fún wa láwọn ẹni dáadáa.
Àmín.
Àlùbáríkà wọn jẹun rán wa ẹ̀ṣà mi. Àlùbáríkà wọn jẹun rán wa ẹ̀ṣà mi.
Àmín. Àlùbáríkà wọn jẹ́ ràn wá ṣáà.
Látòrí àwọn bàbá wa
Àlùbáríkà wọn
Sheikh Kamaluddin Al-Adabi ilẹ̀ Nàìjíríà, bàbá wa Sheikh Adam Abdallah lè lórí Nàìjíríà, tó fi wá mọ́ àwọn àfáà wa nílẹ̀ iná lórílẹ̀-èdè Benin láti bí tá a ti gbé títí ní Kútọ́nù, Lájàṣẹ́, ní Sàkété, láàrin Ìsàkété kò bẹ̀ ìlú kan tún wà ń bẹ̀ tí wọ́n ń pè ní Ìwẹ́rẹ́, àwọn àfáà wà ń bẹ̀ náà. Tá fi wá dépò bẹ́, tó fi dé Kétu, tó fi dé ogun àrọ́ kiriká àrọ́ kiriká. À ṣe mọ̀ pé nínú ètò wa tá a ṣe lọ́dún tó kọjá, rìjálù barakallahu fi amarihim, àwọn rìjálù yẹn Ọlọ́run àlùbáríkà wọn jẹ́ ọ̀ràn wa àṣà
mi. Àlùbáríkà wọn jẹ́ ọ̀ràn wá ṣáà.
Látòrí àwọn dókítà wa Dr. Abdulrahim Shitu Sani, Dr. Abdulwasin Idrisu Àkànní tí wọ́n jẹ́ alákòóso ètò yìí, gbogbo wa à ń tọrọ àlùbáríkà àwọn ẹni Ọlọ́run tán jẹ́ àwọn ẹni àná tí wọ́n ti lọ àtàwọn tó ṣẹ́kù, àlùbáríkà wọn jẹ́ ọ̀ràn wa
àṣà mi. Àlùbáríkà wọn jẹ́ ọ̀ràn wá ṣáà mi.
Allah subhana rabbika rabbil izzati amma yasifun.
Wa salamun
ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.